Thank God this guy is here today for the meeting from the Year for Future Scheme. My name is John Olawale Joseph, area manager for Lagos Island West. I carted out nine trucks from here just 20 minutes ago. As you can see now, they are arranging the pyramid. By tomorrow afternoon or morning, you will come here and see heaps of waste here. Approximately 200 tons. Just within 20 minutes now, it's already piling up. That's what I'm facing here on the island.
Bàbá yẹn.
Ẹni pé ṣé ó ṣiṣẹ́ ń bì ní?
Ah, tó ṣiṣẹ́ lọ tó lọ́sọ ó ṣiṣẹ́ lọ́wọ́ lọ́mà ni ó ní yẹn.
Ṣiṣẹ́.
Ó lóun ṣiṣẹ́. Ó lóun rẹ̀.
Ó lóun
Wọ́n fẹ́ mọ lọ́mà staff. So àti kò ṣiṣẹ́ lọ́mà staff.
Tó wá surprise mi bẹ́ẹ̀ ni pé ó ń darí pé bá nǹkan ní Mr. Seni.
Ẹ wọ́n ń dárúkọ mi pé mo kó òun dalẹ̀.
Àwọn náà ń bọ̀ yẹn. Nígbà wọn ní káwọn kólẹ̀ láti inú ilé wá síbí. Àbí ó sọ ọ̀rọ̀ ẹ̀ ń gbà ó lọ́wọ́ yẹn.
That iron lady, ó dà pé state ni ó dà pé state gbé kinní fún tí mo ń balẹ̀ tí mo tẹ̀ kí lóṣù mo ló ń gbá. Mo ṣe dé bẹ́ẹ̀ gbàrà báyìí tí mo dúró báyìí. Mo ní wá bọ́ọ̀lù ló bọ́ọ̀lù ló ń dalẹ̀ báyìí. Mo ní ta ló ní kí dalẹ̀ síbí. Mi kàn wọ́n kó kúrò náà sí mo ṣe mo padà.
Mo kó nine trucks ní báyìí lẹ́ni yìí. Ẹ́ àná mo kó seven trucks ní báyìí. Every day bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàn ṣe rárá ni, seven trucks, nine trucks every day. Máa kó lẹ́yìn báyìí. Every day, seven trucks, nine trucks, 11 trucks every day in this place.
That guy Is an idiot.
40 trucks.
Mo kò fẹ́ sá lọ níjẹ̀ ọmọ mẹ́jọ sí ìlú. Ah, wo bí Hasan ẹ kì í bọ́ yìí àbúrò tó ń dáàbò. Hasan wá.
Man, when I clear this place now, this night, for example, 11 trucks. Tomorrow morning, you will hear in the media that they didn't work here. Every day on the island, they bring trucks here and park and truck wait, wait, LAWMA uniform. See them. So nobody around will challenge them. See the way they're arranging it now. When you come here tomorrow, it's be like a pyramid. Agato, agato. Kò ní ìdìbò abẹ́ṣẹ́ ní síbẹ̀ wọn. Kò yẹ kí a máa lọ kẹ́kọ̀ọ́ máa tó kọ́kọ́ tó lọ.
Ń bọ̀ dúró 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 dúró.